Ẹ káàbọ̀ sórí channel wa Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Nínú ẹ̀yin tẹ́ tí ń bá wa bọ̀, mo kí yín, ẹ kú oríire o. Nínú fídíò eléyìí, a fẹ́ ṣe website àkọ́kọ́. Iṣẹ́ tá a ti ń sọ̀rọ̀ rẹ̀ náà tipẹ́tipẹ́ náà lélẹ̀. So a fẹ́ ṣe website àwa àkọ́kọ́ nínú fídíò yìí. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká fi ti Olúwa ṣáájú. Ẹni tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Olúwa ọba oníbú ọrẹ, tí wàá má dọwọ́ rẹ o, Olúwa ṣàánú fún wa o. So ká tẹ̀síwájú. Ṣé ẹ rí bí website wa ṣe dúró báyìí? Ẹ rí pé funfun àti dúdú ni, kò sí colour mìíràn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa èèyàn like nǹkan tó bá rẹwà. So I like ẹ. A tẹ̀síwájú, a wá sí HTML. Ṣùgbọ́n HTML yìí, a kàn máa fi ń gbé website, ọ̀rọ̀ funfun àti dúdú ló máa ń gbé jáde. Ṣùgbọ́n a fẹ́ colour, a fẹ́ kí colour jáde. So torí pé a fẹ́ colour yẹn, a wá sí èdè mìíràn tó ń pè ní CSS. A click lé lórí CSS. Tí a bá ti click lórí CSS, a click lórí how to. Nínú how to, a scroll down. Ẹ á ní ìdí àti wá copy ọ̀rọ̀ code tó wà níbí báyìí, torí òun la fi ń gbé colour jáde. So a copy ẹ̀, right click and copy. A gbé yẹn wá sí inú bí, inú head ló máa ń jókòó sí. So a gbé sínú head, máa tẹ enter, máa wá tẹ right click and paste. So tá a bá ti paste yẹn sínú bẹ̀, a click save, file and save or Control S. So n tó kàn ní wípé ká create file tá ń pè ní mystyle.css yìí, òun ló kàn. So níbi tá a ṣe dé yìí, ẹ ti rí a paste code kan sínú head níbí báyìí, wọ́n ń pè ní link. Ẹ rí link, ẹ rí wọ́n kọ àwọn ọ̀rọ̀ kan sínú ẹ̀. Àwọn eléyìí ni wọ́n ń pè ní link tag or akọ link lélẹ̀. Link òkè ní abo, tẹ́ bá rí pé kò lábo, link òkè lábo, kò lábo. So link akọ lélẹ̀. Eléyìí rel, rel equals to, wọ́n ń pè eléyìí ní attribute, torí nígbà míì takọtabo yẹn máa ní àwọn ẹ̀yà ara bíi property. So property ẹ̀ náà ń pè ní attribute. So attribute link, wọ́n ní irú link wò lélẹ̀. Eléyìí wá ṣàlàyé pé style sheet ni, pé file tán kọ colour sí inú ẹ̀ ló wà ní link yìí jẹ́ file tán kọ colour, file tó contain colour, colour ló kúnnú file yẹn, colour tó máa kún website wa. So ìtumọ̀ ẹ̀ nìyẹn. Href ìtumọ̀ sí wípé ibi tí file yẹn wà, ibo ni file wà. Href, attribute href ìtumọ̀ sí pé ibi ni file yẹn wà. So màá kọ àwọn ọ̀rọ̀ kan síbí, màá ní dot, màá tẹ full stop, then slash, màá tẹ CSS, màá tẹ slash. Ẹ wá sọ pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí mo kọ sínú quote? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí mo kọ sínú quote? Ìtumọ̀ ẹ̀ ni pé mo ń sọ fún pé nínú folder tí a wà yìí, nínú àpótí tí a wà yìí, tó bá wọnú àpótí yẹn, a rí àpótí mìíràn tó ń jẹ́ CSS. Then nínú àpótí yẹn, a wá rí fáìlì kan. Jẹ́ kí n yí orúkọ eléyìí sí style. A wá rí fáìlì kan tó ń pè ní style.css. Màá fi hàn wá. Tó máa tẹ file àti save. So àwa wá sí ibí báyìí, inú àpótí Bísọ́lá Aláṣọ, níbi tí index.html wá wà. Fẹ́yìn tẹ́ bá ti gbàgbé, tẹ́ bá lọ sórí desktop yìí, tẹ́ bá click lórí Bísọ́lá Aláṣọ, ẹ rí index.html. So nínú bí báyìí, a fẹ́ create àpótí tuntun. Màá right click báyìí, màá click new, màá wá click folder, màá wá sí new, màá wá click folder, á kún blue, màá wá bẹ̀rẹ̀ sí ní máa tẹ lórí keyboard mi CSS, màá tẹ enter. Tí màá ti tẹ enter, àti create àpótí tuntun. Nínú àpótí tuntun náà, a right click lórí ẹ̀, a wá click open. Tá bá ti click open, a wá right click nínú àpótí òfo, a right click nínú ẹ̀ pé a fẹ́ create fáìlì mìíràn. A click new, a gbọ́ wá sórí text document, a click lé lórí. Tá bá ti click lé lórí, a wá pè eléyìí ní style. Ó ṣe pàtàkì kí spelling style yẹn kó bá eléyìí tá a kọ́kọ́ kọ yẹn kó bá mu. Style.css, a tẹ enter.
Tá bá ti tẹ enter, a ní ó lè béèrè pé ṣó dá yín lójú pé ẹ fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yìí? Ó yẹ kó béèrè. Tí ó bá béèrè, ó mean pé bẹ́ẹ̀ ṣe bẹ̀ dáadáa ni. Ṣùgbọ́n tí ó bá dẹ̀ béèrè náà, ó jẹ́ pé ẹ ṣe bẹ̀ dáadáa ni. So ó yẹ kó béèrè, gbogbo àlọ́ yẹ kó béèrè. Ẹ sọ pé bẹ́ẹ̀ ni, yes. Ẹ click left. So bẹ́ẹ̀ bá ti ṣe yẹn tán, ẹ wá right click lórí fáìlì, ẹ right click lé lórí, ẹ wá gbé ọwọ́ yín wá sí orí open with, ẹ wá lọ click ní orí Visual Studio Code. Tó bá dà pé mò ń fast fún ẹ̀yin tó wà nílé, ẹ kàn máa máa pause fídíò yẹn, ẹ lè dá padà sẹ́yìn díẹ̀ kẹ́ ẹ lè rí nǹkan tó ń mo ṣe. So you are trying. So ó ní pé tí ó dá mi lójú pé fáìlì pé a lè trust ẹ̀, máa ní pé kó má tiẹ̀ worry báyìí, máa click box pé gbogbo fáìlì tí mo ṣí ní gbogbo ẹ̀ ní a lè gbọ́kànlé. Ká tẹ open. Ẹ wá sọ pé ṣé yẹn ò léwu ni? Mi ò fẹ́ kó máa gbà wá lásìkò ló jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ yẹn. Máa click open, style.css àti ṣí fáìlì nìyẹn. Sọ ẹ pé tab lélẹ́yìn náà, tab bíi ti Google Chrome yẹn, tab ni. So ibi tá a kọ code àkọ́kọ́ sí lélẹ̀, ibi tá a kọ code èkejì sí lélẹ̀. So a padà wá sí inú website nínú W3 School, a click CSS, a wá click how to. So a scroll down, a wá copy kó nǹkan kan síbẹ̀, a select ẹ̀. Tá bá ti select tán, a right click lé lórí, a wá copy. Tá bá ti copy ẹ̀, a gbé padà wá sínú Visual Studio Code wa, a wá right click níbí báyìí, a wá paste ẹ̀ síbẹ̀, a gbé sí. Tó bá ti gbé sí, a click lórí file, a wá click lórí save. Tá bá ti click ní orí save, a wá padà lọ sínú website wa pé ká tiẹ̀ lọ wo pé ṣé a rí yàtọ̀ tuntun ni. A ò bẹ̀ lélẹ̀ Bísọ́lá Aláṣọ homepage. A click lé lórí, a wá click reload àbí refresh. Yẹ rí pé colour ẹ̀ yàtọ̀, ó di colour blue, and then colour H1 ìyẹn dàbí deep blue, eléyìí kẹ̀ ṣì ṣe black tó wà tẹ́lẹ̀.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Tẹ́ bá ń wonder pé, ah, báwo ló ṣe ṣẹlẹ̀, ah, ó mà ti ń lẹ́wà mọ́ pé, ah, ojú fún ló blue bí ojú ọ̀run yìí, eléyìí dẹ̀ wá blue tó blue dáadáa, eléyìí black, ó ti ń fine mọ́. Ẹ̀ tó gbéṣẹ́ yẹn jáde ní èdè tá à ń pè ní CSS, ìyẹn èdè tá a wá mú ní W3 School mi báyìí. CSS ńlá fi ń fi colour sí website. So tá a bá ti wá sí orí Visual Studio Code wa, ṣe rí i pé mo sọ style.css, ìyẹn orúkọ fáìlì yẹn nìyẹn, fáìlì tí a kó àwọn colour wá sí. So ní body, mo ní ẹ̀yà ara tó ń gbé body. Má ṣe máa ń kọ́ níbí báyìí lélẹ́yìn, wọ́n ní open bracket, eléyìí wọ́n ń pè eléyìí ní open curly bracket, eléyìí kẹ̀ close curly bracket. Takọtabo náà máa ń wá. So takọtabo, takọtabo, takọtabo ti bíbáyìí nìyẹn, ibi tá a ti ń ṣe colour bó ṣe máa ń rí rẹ̀. So nínú akọtabo yẹn ní eléyìí tó jẹ́ body, mo pa á láṣẹ fún pé body yẹn o, mo fẹ́ kó kún gbogbo ẹ̀ ní light blue. Ló jẹ́ kí gbogbo ẹ̀yìn website ní bíbáyìí, eléyìí ló jẹ́ kí gbogbo ẹ̀ ṣe light blue, torí pé gbogbo eléyìí pátápátá ní body. So ó kún bẹ̀ ní light blue yẹn, colour òfurufú. Ẹ̀ tá bá wá wá síbí, so gbà tí mo kọ yẹn tán, mo tún kọ h1, ìyẹn àkórí àkọ́kọ́, takọ tabo. Nínú akọ àti abo yẹn, mo kọ colour, mo wá fi full colon síwájú ẹ̀. Wọ́n ṣe máa ń sọ èdè yìí nìyẹn, wọ́n ṣe máa ń kọ́ nìyẹn. Colour yẹn property lélẹ́yìí, this is called a property, bí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀. So colour pé kí ni colour wo ni kó kún. Mo wá sọ fún pé colour yìí, mo kọ full colon, mo wá porúkọ colour yẹn, mo ní navy, navy blue ni kó kún. Then mo tẹ semicolon. Má ṣe ń sọ èdè yìí nìyẹn. Tó bá ti sọ, tó bá ti porúkọ property tó o fẹ́ ṣe, wàá kọ full colon, wàá wá sọ nǹkan tó fẹ́ kí property yẹn ó jẹ́, wàá wá tẹ semicolon, wàá wá lọ sí ìlà tó tẹ̀lé. So ó ní margin left, àlàfo, máa fi hàn yín, àlàfo tó wà láàrin ẹ̀gbẹ́ ògiri níbí síbí kó jẹ́ 20 pixels. Ẹ wá ní kí ló ń jẹ́ 20 pixels? Ìwọ̀n ní pixel yẹn, bá ṣe máa ń wọ̀n nǹkan lójú ẹ̀rọ monitor ìyẹn, ẹ̀rọ amóhùnmáwòrán, ó ní bá ṣe máa ń wọ̀n láti ibi síbí, àìfi tape rule wọ̀n, pixels náà máa fi ń wọ̀n. So 20 pixels, ìyẹn bàtà 20 pixels ní kó fi gbé síbẹ̀. So òun náà ni mo sọ níbí.
Ẹni 20 pixels. Ìdí nìyẹn tí eléyìí ò fi dúró sí ara ògiri, torí mo sọ pé àlàfo tó wà láàárín ògiri sí lẹ́tà B kò jẹ́ 20. Eléyìí kẹ́mi ò fún lálàfo kankan. Tẹ́ bá rí òun lélẹ́yìí ní bíbáyìí ní eléyìí jẹ́ paragraph P, lẹ́tà P. Ẹ rí i pé mi ò sọ̀rọ̀ nípa lẹ́tà P kankan nínú fáìlì tá ń pè ní style.css yìí. Mi ò sọ̀rọ̀ nípa lẹ́tà P kankan. Ìdí nìyẹn tó fi dúró sí ara ògiri bí eléyìí tí ò sún síwájú bí Bísọ́lá Aláṣọ. Mo tún fẹ́ introduce àwa tó wà nílé sí nǹkan ìyẹn. Ṣe rí website tá a ṣe ń sìn, tẹ́ bá rí wípé kò sí àwòrán kankan, tẹ́ bá lọ sí website, ẹ máa máa rí àwọn fọ́tò ńbẹ̀. So ẹ wá ní pé báwo la ṣe fẹ́ gbé fọ́tò sí website tiwa? So òun náà là máa ṣe báyìí. Nǹkan tá a máa kọ́kọ́ ṣe ni wípé a wà sínú folder wa níbí báyìí. Kọ́ lọ folder lélẹ̀. Èmi tí mo máa ń click start, tí mo máa ń tẹ file explorer, tí mo máa ń tẹ file, tí màá tẹ file nínú bí keyboard mi ń ṣe díẹ̀ láti dáhùn báyìí. Ìyàtọ̀ láàrin keyboard tó bá ń lo wáyà àti eléyìí tí ò lo wáyà nìyẹn. Nígbà mìíràn wọ́n máa ń ṣe díẹ̀ kan tó dáhùn, ṣùgbọ́n nǹkan tí mò ń wá lọ náà, tí mò ń wá lọ, ṣòkòtò ló ń bẹ lápò ṣòkòtò mi, ó ti gbé jáde, file explorer. Ṣùgbọ́n mi ò fẹ́ gba bíbà yìí láti mú ní àkókò yìí. Mo fẹ́ mú láti orí bí ó ti wà ní orí taskbar. So màá kàn click lórí ẹ̀ níbí, màá wá click nínú CSS. So tẹ́ bá rí, ẹ rí this PC lórí kọ̀ǹpútà yìí, àpótí kan wà tí ń jẹ́ desktop, then àpótí mìíràn Bísọ́lá Aláṣọ, then inú àpótí CSS la gbé wà lákòókò yìí. So a fẹ́ padà sínú àpótí Bísọ́lá Aláṣọ, so a click lórí eléyìí, a gbé wa wọnú àpótí Bísọ́lá Aláṣọ. Nínú bíbá yìí, a fẹ́ ṣe àpótí tuntun mìíràn síbẹ̀, a fẹ́ ṣe àpótí mìíràn. So a fẹ́ create àpótí mìíràn síbẹ̀. A right click, a wá click lórí new, a click lórí folder, ìyẹn àpótí. A ní orúkọ wo la fẹ́ sọ àpótí? A pè ní image, images, àwọn àwòrán tí ó máa wà lórí website wa. So a fẹ́ kó, so a right click lórí àpótí images, a click lórí open. A fẹ́ gbé àwòrán kan sínú bí. So aṣọ, àwòrán aṣọ la fẹ́ gbé síbẹ̀. A lọ click ní, so a ti padà sínú Google Chrome. A click lórí plus sign pé new tab, pé a fẹ́ lọ sí website mìíràn. A fẹ́ títí tẹ́lẹ̀ o, a fẹ́ lọ sí mìíràn ni. So tá a bá ti débẹ̀, a wá search fún www, a click nínú box níbí báyìí lókè, a type www.google.com. Tá a bá ti dé website google.com, a search fún àdìrẹ, àdìrẹ, àdìrẹ Yorùbá. A fẹ́ fọ́tò là ń wá lọ sórí íńtánẹ́ẹ̀tì ń sìn. So a click lórí images. Ẹni tó bá ní fọ́tò sí lélẹ̀ kó wá sí orí kọ̀ǹpútà kó wá fi ṣe website. Ṣùgbọ́n torí pé mi ò ṣe bẹ́ẹ̀, mo kàn sáré wá fọ́tò àdìrẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì ni. So náà là ń wá lọ. Ká sọ pé ilé ẹ̀hẹ́ irú fọ́tò yìí báyìí. So mo click lé lórí, mo left click, màá wá right click lórí fọ́tò yìí nígbà ibi tó ti tóbi gbangba gbangba yìí ni o, kì í ṣe ibi tó ti kéré, níbi tó ti tóbi lápá ọ̀tún. Màá right click, màá click save image as tí mo ti click lé lórí. So mo fẹ́ save fọ́tò yẹn sí orí kọ̀ǹpútà wa. N tí màá kọ́kọ́ ṣe ni wípé a wá lọ sí inú ohun mò ń bọ̀, Bísọ́lá Aláṣọ. So tó bá fẹ́ ṣe this PC, bá ti dé orí this PC, a click nínú desktop. Lórí desktop, a lọ sínú àpótí Bísọ́lá Aláṣọ, a wá rí, a wá click nínú images. Mo ń double click ni mo ń lò as a shortcut fún right click and open. Ẹ lè lò so double click náà, á ṣí ẹ̀ẹ̀mejì kíákíá gbàgbà, one two, á ṣí, ìyẹn left click méjì. So fọ́tò yìí, a wá pè ní àdìrẹ. Ẹ a wá pa gbogbo ẹ̀rẹ́, a wá pè ní tẹ́ bá ti rí, ẹ ti rí ó kọ́ sẹ̀rẹ̀, ó ní JPG, JPG. Màá pa gbogbo nǹkan tó wà níbẹ̀, màá ní àdìrẹ.jpg, àdìrẹ.jpg. Màá tẹ save. So fọ́tò yẹn ó ti download fọ́tò yẹn láti orí internet, ó ti gbé wọ orí kọ̀ǹpútà mi nìyẹn. Now ká tẹ̀síwájú. So mo yẹn wá láti indogoart.com. Now tí a ti ní fọ́tò, a lọ sínú àpótí tí a gbé àwọn fọ́tò wá sí. Ẹ rí i pé àdìrẹ.jpg ti jáde. Then.
Nǹkan tó kàn ní wípé nínú images tó wà nínú Bísọ́lá Aláṣọ, a wá wá sí inú Visual Studio padà. A wà mọ̀ ń bọ̀, a tẹ̀ báyìí. Jẹ́ kí n wò ó pé bó láti lè rí yẹn o. A máa wá sínú W3 logo mi báyìí. A wá click lórí HTML, torí HTML la fẹ́ kọ́, èdè tá a fẹ́ kọ́ lákòókò wọ̀nyí yẹn ní HTML. Mo ti click lé lórí báyìí. À ń dúró kó wá, ó ti wá. A wá tẹ̀síwájú, a lọ sí HTML images. A fẹ́ gbé àwòrán wọlé, so kò ní ìdíkẹ́ há nǹkan kan sórí, kẹ́ka lọ mú níbi tó wà ní. So a wá mú eléyìí, eléyìí la fẹ́ copy. A copy rẹ̀, mo highlight ẹ̀ báyìí, a copy ẹ̀, a copy ẹ̀, a gbé wá sí ibi, a right click. So right click and copy ni mo ṣe mẹ́rin. Lẹ́yìn ìgbà tí mo select ẹ̀ tán, a paste ẹ̀ síbí. So mo ti paste ẹ̀. Ó wá ní img, ó ní ibo ni src túmọ̀ sí, ìyẹn img means image. Ó ní ibo ni fọ́tò yìí, ibo ló wà, ìyẹn src, source. Mo wá fẹ́ ṣàlàyé fún ibi tó wà. A click nínú folder tí a wà yìí, kó bá mi wo inú images, then kó wá wo inú àdìrẹ.jpg, fọ́tò yẹn nìyẹn. So ó wá ní alt kí n ṣàlàyé fọ́tò yìí fún ẹni. So tá a bá ń ṣe website, kì í ṣe àwọn tó bá ríran nìkan là ń ṣe website fún. Àbá ṣe ń ṣe fún ẹni tó ríran, à ń ṣe fún àwọn tó bá kú díẹ̀ káàtó, tí bí àwọn ò ríran, àwọn náà máa ń lo website. So ó ní ká ṣàlàyé nǹkan tí fọ́tò yìí jẹ́ sínú ọ̀rọ̀. So ẹni tí ò bá ríran dáadáa, web kọ̀ǹpútà á sọ̀rọ̀ jáde, á sọ fún ẹ pé àdìrẹ ló wà nínú fọ́tò tó ń wò yìí. Alright, so alright, so ìgbà tí mo ti tẹ̀ yẹn tán, à click file. Tó bá dà pé mò ń fast, ẹ slow down, kẹ ẹ pause, kẹ ẹ play, kẹ lè rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So ìgbà tí mo ti ṣe yẹn tán sìn, á padà lọ sí website wa ká lọ wò bẹ́ẹ̀ fọ́tò yẹn á jáde. So Bísọ́lá Aláṣọ homepage òun la padà sí. A wá click refresh. Mo ti save, ẹ rí àdìrẹ ti jáde, Bísọ́lá Aláṣọ homepage. Welcome to Bísọ́lá Aláṣọ website. We sell Ankara, lace, àdìrẹ. Ṣe rí i pé fọ́tò àdìrẹ ọ̀hún ti jáde síta báyìí? Àdìrẹ la rí. So ẹni tó bá wá sí site Bísọ́lá Aláṣọ, á ràdìrẹ bó bá ṣe ń wọlé. Àti ń tẹ̀síwájú nìyẹn.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.